Okay. Mo kí gbogbo panelist, ọ̀gá wa, ẹkúṣẹ́, kò ní rẹ̀ yín. Ọlọ́run á túbọ̀ mọ́ fún yín lágbára lórúkọ Jésù. Ṣe rí àtìlẹ́yìn kojú má ti wá àyàn lógo, Mr. Muyiwa. Àtìlẹ́yìn kojú má ti wá àyàn lógo. Ibi tẹ̀síwádé, Mr. Muyiwa, àmọ́ pa ò lè débẹ̀ o. Àyàn lógo. Olúwa gbọ́ pé wà lórí Mr. Muyiwa. Mr. Muyiwa, mo mọ̀ pé wà lórí panelist yìí o. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tí wọ́n sọ fún yín? Mr. Muyiwa, ẹ má fi sódà mú kọ́ ọ. Ẹ̀mí gan jẹ́rìí yẹn ní fẹ́ fi sódà bu ẹ̀kọ́ mu. Mr. Muyiwa, autopsy ẹgbẹ́ wa lulẹ̀ ní o. Ẹ má dojú tì wá. A ti sọ fún yín pé kẹ́ ẹ step aside fún DNA test. Kò tọ́ sí yín, ẹ̀ lé handle rẹ̀. Mr. Muyiwa, omi inú àmúlẹ̀ mú. Ẹ fi DNA test lọ́rùn lẹ̀. Mohbad kọ́ ló lọ́mọ o. Mr. Muyiwa, Mohbad náà ti sọ kó tó kú, ó ti béèrè lọ́wọ́ Wùmí pé, "What is the secret behind the fine boy o?" Mr. Muyiwa, Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má jẹ́ wọ́n gbólú wọlé wá fún yín bí àwa General Vengeance ṣe sọ ọ́. Tẹ́ ẹ bá ti fẹ́ fi sódà kò kọ́ gbóná mu. Mr.
Àkíkà.
Muyiwa, ẹ fi DNA test, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ̀yin kan sẹ́ bẹ̀rù orí yín ni. Mr. Muyiwa, nígbà tí wọ́n sọ ní orí panel lórí live show yẹn níjọ́ yẹn wípé DNA test tó prove wípé ẹ ṣàfẹ́ ṣe DNA test gangan, kí ni motive yín gangan nínú DNA test, Mr. Muyiwa? Torí kò yé mi, torí kò yé mi. Ṣé ẹ̀yin tí wọ́n tàn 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 tí wọ́n gbé ẹ̀wà tútù lé yín lọ́wọ́ wípé ẹ mọ òkun result tó wà nínú toxicology àti autopsy o, ẹ ó dìgbà táwọn bá tó dé kóòtù o káwọn tó lọ kà o. Mr. Muyiwa, tẹ̀sí gbá wọlé bẹ́ẹ̀.
Wọ́n gbé gèǹjẹ lé wọn lọ́wọ́.
Ìgbà wọn ò ní lọ gbá sọ ẹni tí wọn ò ní lọ sọ́ọ̀bù ẹnu bàbá Liam kan bá gbélé yín lọ́wọ́, Mr. Muyiwa, kan ní ti Mohbad ni. A ní ẹ fi DNA test lẹ̀ lè handle rẹ̀, Mr. Muyiwa. Ẹ fi DNA test, ẹ fi lọ́rùn sílẹ̀. Kì í ṣe dandan. Yín ò sọ pé kí àyè àárín ẹ̀yin àti bàbá ó dàrú. Ìyẹn ò ní àárín àti ẹ̀yin àti bàbá kó dàrú. Mr. Muyiwa, Mohbad kọ́ ló lọ́mọ o. Ẹ má jẹ́ kára fapá yín bí wọ́n ṣe sọ, Mr. Muyiwa o. Ẹ fi DNA test ẹ̀ lásán o.
Ó bá tán. Ó bá tán.
Mr. Muyiwa, ẹ gbé autopsy fáwọn pathologist tẹ́ ẹ̀ sí ẹ̀ lọ́wọ́ ẹ̀ wẹ́yìn rẹ̀ wò ẹ̀ sí ẹ̀ ṣe ẹ̀ ṣàmójútó lórí pathology, lórí toxicology àti autopsy. Ìgbà wọn mọ̀ nínú gbé ẹ ti result bàbá Liam wà fún yín ká ní tí Mohbad ni làwọn ni àwọn ṣe.
Àbí? Kò sí ohun tó lè ṣe.
Mr. Muyiwa, ẹ̀jọ́ torí Ọlọ́run, ẹ̀jọ́ torí Ọlọ́run, wèrè onígbàmọ́sọ yín o. Àfẹ́ yín o, àfẹ́ yín kẹ́ ẹ ṣe DNA test.
Àwọn public yarí o.
Ẹ rẹ̀ fún Sanṣítù. Mr. Muyiwa, àfẹ́ yín kẹ́ ẹ bá wa ṣe DNA test Mohbad o. Mr. Muyiwa, ẹ bá wa kí Sanṣítù ti tó kí wọ́n ti kí Sanṣítù handle DNA test. Tó
Ó ga ọ. Àwọn public yarí o.
Fún yín, irọ́ náà lẹ́gbẹ̀ẹ́ wá fún wọn. Case bá close bí àṣà Sam Larry. Tẹ́ bá ń gbọ́ case close, kí ló tó kù mọ́?
Case close. Wọ́n ti gbé sí.
Nígbà wọn bá gbé result jáde tó jẹ́ positive kan ní Mohbad ló lọ́mọ, Mr. Muyiwa, ibo ní sẹ́ẹ̀fì ká mọ̀ sọ̀kò pa yín. Ẹjọ́ torí ọlẹ́ ẹ stay away for DNA test. Ẹjọ́ torí ọlọ́, Mr. Muyiwa, ṣé ẹlẹ́nu tútù tá a fi ń bá yín sọ̀rọ̀, wàhálà kò ní wá ṣẹ́jú kan láti fi fa ẹ̀jẹ̀ ara yín gbẹ. Ó sì better kẹ́ fi DNA test, kẹ́ fi sílẹ̀, kẹ́ sá fórí ara yín. Ṣé ẹ ti gbọ́? Àdé ṣe rí nǹkan kan tẹ́mi fẹ́ sọ ọ́ tí mo tún fẹ́ sọ, opinion mi ni, ẹ dákun, ẹ má bínú.
Ok, mummy wa.
Ní tí mummy Ìyábọ̀ sọ, wàláì 99% ni.
Èmi gan fọwọ́ sí.
Nǹkan kan wà bẹ́ẹ̀ o tó sì fẹ́ mi ní concern o, ẹ jẹ́ kí n sọ o.
Èmi gan fọwọ́ sí.
Lóòótọ́, Sam Larry ó na Mohbad.
Of course.
I accept.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ní ọjọ́ tí Mohbad kú, ṣé Sam Larry wà nínú ilé?
Kò sí nínú ilé.
Ṣé àwọn tó wà nínú ilé ni ló pe Sam Larry? Ẹ káwọn tó wà nínú ilé kí wọ́n kó sọ ẹni tó pa Mohbad fún wa.
Àwọn náà là ń wá yìí.
Kí wọ́n sọ ẹni tó pa Mohbad fún wa.
Wọ́n fẹ́ sọ ni.
Kò possible, Sam Larry ò sí nínú ilé. Bó ní Sam Larry ṣe mọ̀ pé Mohbad ti kú? Tí Sam Larry sì ní ọmọ ìyá mi wọ́n ti No case to answer.
Àwọn kan náà ló pè ń bẹ̀. Can you imagine?
Ṣèbẹ́ni tó wà nínú ilé ni ló pe Sam Larry pé tọ̀ Mohbad ti kú o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà nínú ilé ni ẹja focus ètò àti Àwọn tó wà nínú ilé ní kẹjá lu ẹjọ́.
Àwọn náà ní.
Àwọn 15 people àti Wùmí tó wà nínú ilé yẹn lọ́jọ́ tó kú, àwọn ni wọ́n tọ́ka sẹ́ni tó wá
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn ní kẹ́ ẹ já focus ẹjọ́ torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí wọ́n tún dá wa padà sẹ́yìn.
Òkè òótọ́ ló sọ, ìyá mi.
50 people tó wà nínú ilé nígbà tí wọ́n bá handle wọn àti Wùmí, wọ́n sọ ẹni tó wà níta tó rán wọn níṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ṣe ẹni tó gbéṣẹ́ rán wọn àti DNA test. Àti DNA test. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé kìí pọ̀ náà
Thank you.
Gbogbo ojú tó ń wò mí lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà la ṣe wà. Ẹ rí bí àwọn èèyàn ṣe ń fara yá sìn. Ó dàbẹ̀ ni pé DNA test òun ni next thing tí àwọn public tó ń rely lè ní orí báyìí sìn. Mo rò pé Mr. Muyiwa tún wá ń perambulate bí ìgbà tábà sọ wípé àwọn ni wọ́n tún fẹ́ handle DNA test yẹn. Àwọn public ti yarí o. Wọ́n náà wọn ò tiẹ̀ fẹ́ kí Mr. Muyiwa kó ní ẹ DNA àtọ́ níbi tí ọ̀rọ̀ ìgbédè yìí sìn. Ó dàbẹ̀ ni pé wọ́n ń drag ọba gidi gan. Ṣé wọn pé a ti drag ọba sẹ́yìn, ọ̀rọ̀ yẹn tún die down, but ṣé ẹ rí this week tí a wọ̀ yìí, it's like spirit Mohbad kan dìde pé àníṣe àníṣe ibi tí mo fẹ́ kẹ́ ẹ direct ọ̀rọ̀ lọ nílé yìí. Way tí wọ́n fi ń drag ọba pẹ̀lú Wùnmí báyìí, ah, no be small. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìyá yìí náà sọ. Ṣe rí pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ ó make sense, pé àwọn tó wà nínú ilé, àwọn náà ni wọ́n máa tọ́ka àwọn, bóyá àwọn èèyàn wá láti ta náà wá gbẹ̀mí Mohbad ní o, bóyá àwọn tó wà nínú ilé náà ni wọ́n ṣiṣẹ́ yẹn ní o, àwọn tó wà nínú ilé náà ni wọ́n máa dá wọn answer yẹn. Ẹ tí gbọ́ nǹkan kan o, ẹ tí gbọ́ nǹkan kan o. Àwọn èèyàn faraya gidi gan. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ gbọ́, ṣé Mohbad ló lọ́mọ lóòótọ́ àbọ̀bà ló ní ọmọ? Wọ́n ń dárúkọ Ayan, wọ́n ń dárúkọ Sam Larry, wọ́n ní gbogbo wọ́n láì mọye èèyàn ló ń bá Wùnmí lájọṣepọ̀, táwa ló lọ́mọ? Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé Wùnmí mọ bó ṣe ń safeguard ara ẹ̀ tó bá ti di àwọn yẹn, pé Wùnmí fúnra rẹ̀ ó confess pé bàbá olówó lòun fẹ́ bá lọ. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ máa gbọ́ pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ subscribe sílẹ̀ ilé Global TV kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ṣé ẹ rí justice for Mohbad yìí, a máa gbà, a máa gba justice for Mohbad yìí. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section, kẹ́ ẹ dẹ̀ share fídíò yìí. Ẹ máa bá mi ká lọ.
Èmi kọ́ o, ah, mo yẹ, èmi kọ́ lóbi.
Àwọn èèyàn faraya gan o.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n dẹ̀ ń wọ́n nu Mr. Muyiwa gidi gan.
Mi like ọ̀gá mi, ah, mi like ẹ̀.
Ẹ máa gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ tí gbọ́ nǹkan kan o.
Topic náà là ń treat, kankan náà là jọ ń sọ mà.
Ẹ máa bá mi ká lọ.
Mi ṣe ẹ kì í ṣe Sister Latina tó máa ń change topic mọ́ lọ́wọ́.
Okay now.
Ìkọ̀kan náà là jọ ń sọ. Ẹ listen fún mi.
Okay now. Okay.
Èmi mẹ́yẹ bọ̀ lápò ẹni ṣe dúdú àbí pupa. Mi like ẹ̀ mà.
Ah, ó yá. Let's go there.
As I was saying, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́.
Ṣé tún gbọ́?
Lórí ọ̀rọ̀ DNA yìí, ẹ jẹ́ gbọ́pẹ́ wa o.
Lórí Mr. Muyiwa náà tún ni.
Ẹ jẹ́ kí Olúwa gbọ́pẹ́ wa o.
Àmín.
Àìsàn àìwò wa yìí kò easy o. Kò easy o, arábíyamọ ló ń ta wá o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ lọ sẹ́ńpẹ́. Tó bá ti yá, tó bá ti gba DNA test, tá ti mú, tá ti rí result, ẹ máa padà wá. A máa, in fact, a máa bóyin ní money gun sí àsíá ni. A máa bóyin ní money gun, a máa celebrate yín pé ah, thank you pé ìgbọ́rọ̀ sí wa lẹ́nu. A máa celebrate yín yàtọ̀ yàtọ̀ pé ẹ fún wa láyè ká mú ká rí good result, genuine result. A máa celebrate yín. So nǹkan tá a fẹ́ nìyẹn. Jọ, ẹ step aside. Kò ń ṣe ti bẹ̀rù àti kò ń ṣe bí okay hatred àbí kankan. No, we love you, but in this DNA matter, ẹ jọ̀ọ́, tó yà mọ̀ pé gbogbo àtàwọn bíbá yìí, ẹ jọ̀ọ́, ṣé Mohbad ló lọ́mọ? Yes or no? Ẹ comment ní comment section. Yes or no, ṣé Mohbad ló lọ́mọ? Ẹ comment, ẹ̀yin comment section. Gbogbo wa la mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ.
Ẹ máa wo comment. No, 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 no.
Wọlé wá fún wa, ẹ jọ̀ọ́. Ṣé ti rí bẹ́ẹ̀? No, no ni wọ́n kọ.
No, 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 ni.
God bless you all. God bless you. Ṣé ti pé no, no ni Mr.
No, no, ni.
Muyiwa. So reason tá a fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ yọwọ́ yín, ẹ jọ̀ọ́.
Ẹ ti rí.
A fẹ́ pé ká rí result yẹn pé Mohbad kọ́ ló lọ́mọ, ká confirm ẹ̀, ká mọ bá ṣe máa di hóró ẹ̀pọ̀n Ẹlẹ́gùṣì àti gbogbo wọn, àwọn ẹlẹ́lẹ́ òbèlè, pé ta ló rán yín wá pa Mohbad?
A máa rí lágbára Ọlọ́run. Àbí?
Torí pé ọ̀rọ̀ paternity òun ni wọ́n jà sí tí Wùnmí dẹ̀ bí Wùnmí contact yín ni o, bóyá ṣe kankan ni o, tó fi mú tó fi hàn fún Mohbad. So paternity test yìí, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ sún, ẹ sún, ẹ sún gidi. Ẹ bá ti sún, ẹ bá.
Tán, a máa wá celebrate pé gbọ́rọ̀ sí wa lẹ́nu. Nǹkan tá a fẹ́ nìyẹn o. A fẹ́ nǹkan tó pọ̀ jù o. Ẹ kàn sún fún wa ká gba result. Tá a bá ti gba result tán, a máa wá celebrate pé gbọ́rọ̀ sí wa lẹ́nu. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ṣe ti pé gbogbo comment section, wọ́n sọ fún wa, wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ. Èmi gan mo dẹ̀ tó fọwọ́ sọ̀yà pé Mohbad kọ́ ló ní Liam.
Gbogbo alámọ̀ bẹ́ẹ̀.
So for that, ẹ jọ̀ọ́, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, àfi ṣèbínú, àfi ṣèjà, àfi ṣe kinní kan, ká má bàa wòra wa lójú in future, ká má bàa di pé àdáṣgbó kékeré kan tó jẹ́ pé a lè wá yín wá sílé gan.
Tó bá tán.
A máa wá yín wá sílé, a máa ró aṣọ òdì sí yín.
Ó bá tán.
So ẹ má jẹ́ kó dé level yẹn, jọ. So nǹkan tí mo ní sọ nìyẹn.
Wàhálà dé.
Ẹ̀rọ mi blame ẹ̀, iṣẹ́ tọrọ ẹ̀ ló ń jẹ́. Ó ti rí pé ọ̀rọ̀ paternity test bí wọ́n ti hammer ẹ̀, wọ́n ti hammer ẹ̀, wọ́n wá ti wà tàrífà, wọ́n ti í bọ́ta gbọ̀n.
Àwọn èèyàn máa burú o.
Àrífà lánàá, ó di motivational speakers.
Àwọn èèyàn burú o.
Motivational speaker kò ṣe motivational speakers o. Ó ní motivational speaker.
Mo ti gbé.
Ó bẹ̀rẹ̀ sí wá sọ pé ẹyá ẹ wò ó, oúnjẹ tó ń jẹ wá, oúnjẹ tó jẹ lẹ́wọ̀n.
Àṣírí Àṣírí ò tá sì sọ.
Ó wá fi hàn àwọn wèrè ẹ̀, oúnjẹ tó ń jẹ lẹ́wọ̀n rèé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ without kinní kan, ìwọ náà fẹ́ràn wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu wúgẹ̀tì. Ó ní ó fẹ́ lọ pààyàn sí ẹnu ọ̀nà àwọn yálà yẹ ẹ̀. Ó ní ó fẹ́ lọ ṣe kọ̀kọ̀ lórí ọ̀rọ̀ paternity. Olúwa gbọ́ pẹ́ wa.
Àmín.
Bàbá Liam ti rán Veron bọ́ta. Veron, bàbá Liam, ẹ ti sáà sí ọwọ́ bàbá Liam. Bàbá Liam wá rán yín níṣẹ́ dé tòrótòró.
Ó bá tán.
Bàbá Liam wá rán yín níṣẹ́ dé tòrótòró, bó ṣe rán Sam Larry àti ẹlẹ́lẹ́ òbèlè. Bóyá ẹ lọ nà ẹ nà pa. Wọ́n promise Mohbad pé next time ìjọba máa rí bí eléyìí wọ́n máa off ẹ̀. Truly, wọ́n dẹ̀ off ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí Wùnmí, Wùnmí ò sọ̀rọ̀ nípa Sam Larry rí. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, Sam Larry ò jẹyọ nínú ọ̀rọ̀ Wùnmí rí.
Ó ń pẹ̀pẹ̀. Ó ń dọ̀jì ẹ̀ ni.
So lè máa mọ̀ pé sẹ́ẹ̀ pé nǹkan kan wà láàárín Sam Larry àti Wùnmí.
Of course.
Wùnmí, ìwọ ni wọ́n máa dì mú. Tó bá ti dì ẹ́ mú, tó bá ti dì ẹ́ mú, tó ti di kòkòkòkò ẹ̀ mú, wàá sọ nǹkan tó pa ìwà àti Sam Larry pọ̀. Ìró tí Sam Larry play tó fi sọ pé wọ́n ti gbé sí wa láì, wọ́n ti gbé sí all station settled.
Can you imagine?
Wàá sọ. Torí ìrúṣọ tí mo bá ti lọ náà ni wọ́n ti sọ pé Sam Larry máa pa ẹ́ lálẹ́, mo bá Sam Larry máa pa ẹ́ lálẹ́. Kò dẹ̀ di àwọn ọjọ́ kejì.
Ó dẹ̀ pa náà.
Alẹ́ náà ni wọ́n off ẹ̀.
Can you imagine?
Tí ọmọ bá Wùnmí, wàá sọ tó bá jẹ́ pé Sam Larry ló wọlé ẹ̀ wá pa ẹ, àbí kẹ̀ wọ́n Sam Larry rọ̀yàn wá bá ẹ off ẹ̀, àbí bóyá bàbá Liam ló rọ̀yàn wá bá ẹ off ẹ̀, wàá sọ when the time come. So gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ ti mọ ẹ fi àbùlẹ̀ ṣe ẹ tí rí kankan. Pìtìpìtì ayé ó máa lù fún yín jó, kórókóró ayé máa lù fún yín jó. Ẹ̀yin tẹ off mọ́, ẹ̀yin tẹ off ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ òde kú, ẹ̀yin lẹ máa kú. Ṣe ti gbọ́? Death by hanging òun náà máa gbé fún ẹ. Wùnmí, ó tí mọ̀ kankan pẹ̀lú nǹkan tó lọ tí wọ́n bọ̀ yìí. Ó ti pa ẹran ẹ̀wọ̀, ó ti pa ẹran àìjẹ tó wá dẹ̀ pé. I rest my case. Thank you. God bless you, ma.
Kò sí ẹ tó sọ pé ọba gan ló wọ ilé Mohbad tó lọ pa Mohbad. Nǹkan tá à ń sọ gangan ni pé ọba ọwọ́ ẹ̀ ò mọ̀ nínú ikú Mohbad.
Ṣé ń gbọ́?
By proxy, not that pé actively bóun ló lọ yìnbọn pa, àbó ló lagi mọ́ lórí, àbó ló poison rẹ̀. Ṣé rí gbogbo àwọn tí tó ń bá Wùmí sùn, àti àyà o, àti sí Bella Shmurda o, àti Sam Larry o, àti gbogbo wọn o, wọ́n kàn ń bá Wùmí sùn ni.
Ọ̀wẹ́ ò mọ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Gbogbo àwọn tó ń bá sùn nìyẹn o.
Wùmí ò jẹ́ kí oyún àwọn yẹn kó dúró sára o. Ọmọ ayé ni Wùmí. Ṣé rí ẹni tóbìnrin bá fẹ́ lóyún fún wọn, lóbìnrin máa lóyún fún o. Àwọn 100 ní máa bá sùn. Wọ́n ní tó bá fẹ́ lóyún fún ẹ̀ gángan, wọn ló máa foyún yẹn sílẹ̀. Wùmí ti wà ní gbogbo láti 10 years old kó tó di 22 years old.
Láti 10 years.
12 years on the street. Ó mọ àlùdé àti àlùpà, everything lórí ọ̀rọ̀ olóyúndé.
Àpàdé.
Kàrímà ìyá Wùmí, Kàrímà ẹ̀gbọ́n Wùmí, ó sọ wípé ìyá òun fẹ́ kóun fẹ́ bàbá tó níyàwó mẹ́ta nítorí owó.
Kó lọ sí number 4.
Ìpẹ́ tí ìyá òun fẹ́ kóun fẹ́ yẹn kó tó yarí mọ́ ìyá lọ́wọ́, bóun lè lọ fẹ́ bàbá oníyàwó mẹ́ta. Nígbà tí Mohbad ń bá Wùmí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ ní 2017, Wùmí sọ fún Mohbad wípé bàbá olówó tó máa gbówó fún un kò travel out of Nigeria ló ń.
Sword. Ẹni tó bá wù ló ń tóbi sí. Òun mímọ target yẹ ọ, ó dẹ̀ mọ ẹni tó target. Wùmí ò lè lóyún fún àwọn boys yẹn because kò sí eléyìí tó tó Mohbad ní gbogbo àwọn boys yẹn tó ń bá sùn yẹn. Báyìí ó lówó ju gbogbo wọn lọ.
Vengeance.
Báyìí lè ní láyé ju gbogbo wọn lọ.
Èmi ò sọ fún yín
Wùmí could not be pregnant for somebody lesser than Mohbad. And we saw that king somebody that was above Mohbad.
Ah, àṣírí ń jáde o.
Òun ni Wùmí máa ń sọ fún Mohbad pé ẹgbẹ́ bàbá yìí wọ́n làwọn afẹ́ ìtàlá wà.
Ẹgbẹ́ bàbá yín.
Ẹ̀dẹ̀ mọ̀ pé tí obìnrin bá wà nínú ilé pẹ̀lú ọkọ, tóbi bá ń fi ọ̀rọ̀ náà kọ́ ìpè wọ́n bá Wùmí sùn, ṣùgbọ́n ojú ọba wọn ni Wùmí fi sílẹ̀ nítorí target Wùmí ó lọ fàáfàá ibi tó ń ná ó lọ fàáfàá, ó mọ̀mọ́ fi ojú ọba sílẹ̀ ni. Ẹ bá gbọ́ nípa omi, ta ni bàbá baby, ta ni bàbá baby? Wọ́n ní pé bàbá olówó ló padà di bàbá baby. Ó lọ sílé sínú òòṣà òòṣà, ó lọ sílé Mohbad òòṣà òòṣà, ó lọ sílé kíníkan òòṣà òòṣà, gbogbo wọn ló ń ṣàwùmí láńdúráǹdì. Òwùmí ló Postinor 2, ó lọ iyọ̀ tó mí.
Ó fi ń flush ẹ̀.
Ẹ̀ láti fọ inú ẹ̀ dànù. Wùmí mọ̀gán tó yẹ, ó mọ̀ọ́mọ̀ fi oyún ọba sílẹ̀ ni o. Ìwà ìmùdẹ̀ ṣọ́ọ̀pù pọ̀ ìgbà wọn kẹ́kọ̀ọ́ wípé ọmọ lọ sí ọmọ tó wà nínú ẹ̀ dànù.
Mo ti fẹ́
Máa sọ pé láyé.
Vengeance, vengeance, ẹni sùúrù náà, ẹni sùúrù náà.
Mo ti fẹ́ wọlé padà. But ẹ fún mi, ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí di ọ̀dọ̀ yín níjọ́ Sunday.
Ok ma, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ jẹ́ kó di ọ̀dọ̀ yín níjọ́ Sunday.
Kò sí wàhálà ma.
Ẹ Mo ti ń sọ̀rọ̀ yìí látàná.
ẹ máa lẹ́yìn dáadáa.
Èmi ò ṣe rí ibi tí mo mọ̀ dé lórí ọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní ẹni téèyàn bá fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ló máa gbọ́rọ̀ ẹ̀. Nǹkan tí ìjọba tẹ̀mí sọ, èyí tí mo bá wọn sọ last, ó ní mo sọ yẹn, I knew nothing. But àwọn tẹ̀mí sọ ń sìn ọgbọ́n wípé mo ti ṣe ọlọ́pàá rí. Àbáwá ṣe máa ń wá criminals ó yàtọ̀ sí bí ẹ ṣe máa ń wá criminals. Báwa ṣe máa ń rí judgement ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ń rí judgement ṣe máa ń wáyé nísìn. Ìgbà tẹ́mi wà níbi iṣẹ́, èmi ò gbẹ́bẹ̀. Mo lè fún yín ní àwọn ọ́fíìsì tẹ́mi ti ṣiṣẹ́. Tẹ́ bá lọ bẹ̀, orúkọ tí mo fi ṣiṣẹ́, tí mo bá dárúkọ ẹ̀ fún yín, táwọn tó bá ṣe mọ̀ mi bá wà níbẹ̀, àwọn ní à ìyá yìí kò kí ń gbẹ́bẹ̀.
Ìyá kò gbẹ́bẹ̀.
Níbi iṣẹ́ kan, wọ́n máa ń pè mí ní fàlíwèrè pé Because èmi hate pé kí n máa gbé ẹ̀bí fún aláre, kí n máa gbé àrẹ fún ẹlẹ́bi.
Ló bá tó.
So ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ṣe ń sọ yìí, èmi ò dispute ẹ̀. Ẹ understand? Èmi mọ̀ pé petition wà lẹ̀. Èèyàn mẹ́rin dẹ̀ ló wà nínú petition. Kò dẹ̀ sẹ́ni tí ò lè execute killing of Mohbad nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Èmi ò dispute ẹ̀. Ẹ jọ understand nǹkan tí mo sọ?
Mo understand yín, mo understand
Mi dispute ẹ̀.
Mo understand yín.
But nǹkan tá a máa jẹ́ kó ṣẹlẹ̀ ni pé the law should prevail.
Yes. Ṣé wàá rí?
Let the law be prevail.
Wọ́n mi yàtọ̀.
And let the law bring justice for Mohbad.
Wọ́n mi yàtọ̀.
Let sir.
Mo understand yín, nǹkan tẹ́ sọ yẹn alright. Ṣé rí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kí law prevail yẹn, òun ni wọ́n fi mọ̀ pé ọwọ́ Saheed ó wà bẹ́ẹ̀. Ta ni Wùmí nínú ayé?
Òótọ́ ni, ta ni Wùmí?
Tí wọ́n máa ní pé ẹ̀ lè rí ìdájọ́ ní Lagos State yìí.
Can you imagine who is Wùmí?
Ta ni Ebele nínú ayé Lagos State tí gbogbo ẹ̀fí máa di kókó, máa ta kókó tó báyìí? Ta ni Sam Larry ní Lagos State tí gbogbo ẹ̀fí máa di iṣu atayẹyẹ tó báyìí? Wùmí mọ ẹni tó gbójúlé. So I understand yìí. Ṣe rí èmi gẹ́gẹ́ mo ṣe wá yìí, family àwọn olófin kan lè gẹ́ ti wá, so mo ní idea díẹ̀ díẹ̀. Wọ́n ní pé èrò omi tó ń jó
Oní ilé ẹ̀ wà nísàlẹ̀ omi, bẹ́ẹ̀ ni.
Ẹ ti wá gbàgbé.
Àwọn tàkà sílẹ̀ yìí, mọ́mí Ìyábọ̀. Ẹ ẹlẹ́gùsí nìkan fún ló lè kan náà. Wọ́n lè ta ìfẹ́ ní kókó bóyá ta ní kókó ẹ̀. Wọ́n táwọn kọ́ tó máa tú níbi tó ń ta dé. Òun ló ní ìsinmi. Màá ní sùúrù ní ìjọ Sunday.
Ẹ jẹ́ sọ̀rọ̀ kan.
Àlàyé tí pọ̀ tá a máa ṣe fún Thank you.
Nígbà tí Abacha wà láyé, Abiola wà láyé, wàhálà fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà gbà yìí. Nígbà tó lọ́rùn rí i pé eléyìí máa dá wàhálà lẹ̀ tó máa mẹ́rin lọ, kí ló kọ́kọ́ ṣe? Ó má Abacha lọ.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Ó má Abiola lọ.
Sure.
Ọkọ̀ tá a ní yìí, Ọlọ́run ló ní.
Bẹ́ẹ̀ni o.
Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, tọ́lọ́run bá sọ pé òun ọ̀la ò ní mọ́ láyé.
Bẹ́ẹ̀ni, Kò ní mọ̀.
Who is he? Láti sọ pé òun ọba lòun, òun bá lórí ṣó bá lórí ikú ni? Ó bá lórí ikú.
God bless you. That's it.
Ẹ ṣe gan ni ó di Sunday sir.
Wàhálà a máa pàdé.
Ẹ ṣe gan ma. Ẹ ṣe ma. Ẹ gbé sísá rẹ̀.
Àwọn èèyàn bínú gan o. Hey, àwọn èèyàn ti farí ya gidi gan lórí ọ̀rọ̀ justice yìí. A máa gba justice.
Sherry, please, there's something I want us to understand. This woman is very consistent with whatever he's saying. She might have some things wrong, just the way she understand it, and because of her specialty. When they want to investigate murder case or homicide, as a police officers or anyone in security teams, they want to have a wide field of view. Wọ́n á fẹ́ wo iwájú, wo ẹ̀yìn, wo gbogbo ẹ̀ dáadáa dáadáa. Wọ́n á fẹ́ multitask. Wọ́n á fẹ́ wide lórí sọ wọn. Kọ́ fi wò pé tó bá lọ jẹ́ pé máa ya níbù, tó bá lọ ya lóòrùn kọ́, tó bá wò yẹn ní, tó bá lọ jẹ́ ní kọ́, tó bá lọ ṣe ní báyìí. And I believe she's coming from that point of reasoning. Then, so the onus is on us to actually narrow our mind down to what has become a reality of the show for the past 18 months. And that's why I always encourage people that let us understand this woman. Temi's platform, mo mọ̀ pé wọ́n á ti máa sunkún báyìí. Wọ́n á ti máa sunkún báyìí báyìí lọ́wọ́lọ́wọ́, mo mọ̀. Àdìgbà tí wọ́n máa ti jáde ni wọ́n ti sunkún. Àdìgbà tó ti jáde ni wọ́n ti sunkún. I mean, I'm interested in that cry. And that's why, even though we may not align with everything she has said, but she's saying it to the best of her knowledge. She does not want to say what she does not know. Kálẹ̀ lómi ni ó ti máa fi á di àwọn kankan mọ́. Ó náà jọ pé àwòtọ́ ni mo mọ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, ìgbà tó yẹ kí náà kí náà kí náà. But ó ń sọ nǹkan tó rí, kò dẹ̀ fẹ́ sọ ju nǹkan tó rí lọ. It is now our own. Tẹ́ bá dẹ̀ wo 100% yìí, tẹ́ bá examine 100% nǹkan tí wọ́n ń sọ, 75% ó wà láì mọ nǹkan táwa gan tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti sọ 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 sọ. So àwa lè sọ pé torí 25% tí ó wà láì yẹn, they will not start going for her àbí no, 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 no. Tó bá wù Mr. Muyiwa, wọ́n ní kó step aside DNA báyìí, ó ní sọ pé wọ́n fún ní second chance, wọ́n fún ní third chance. Tó bá wù Mr. Muyiwa, kó
Back to Mr. Muyiwa again. Ó ga ọ.
Kó jẹ́ kí èṣù kó lò ó, kó lọ gbé DNA Olúwọlé wá, wọ́n ṣe doctors àti toxicology wá. Ẹ pé ọwọ́ ara Muyiwa ló fi báyé justice jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ àti pariwo báyìí, ìṣe mariwo tá a pa láyé autopsy and toxicology.
Bẹ́ẹ̀ni.
Tí ó sẹ́ni tí tó ṣẹlẹ̀, tá a kà pariwo lásán. Ọlọ́mọ ẹ̀ka pariwo lásán.
Àmín.
Àtúndé pàdé sẹ́ńtì lórí DNA tó ti hàn gbangba-gbangba pé ọmọ Liam yẹn sẹ́, kò sí àtọ̀ Mohbad lára ẹ̀, kò sí ẹ̀jẹ̀ Mohbad lára ẹ̀. Kí Muyiwa ó tún gbórí sílẹ̀ bí orí èèyàn. Ó tún lọ gbé Olúwọlé DNA wá.
Àbí o.
Wá ìgbà yẹn ló wáyé pé kó tó lọ pé dáríjì o lẹ́yìn tó bá ti gbé Olúwọlé Ẹgbẹ́ justice almost parí nìyẹn.
Àwọn èèyàn máa sọ̀kò pa ni. Wọ́n tiẹ̀ máa sọ̀kò pa ni.
Báyìí àtúnṣọ tiwa báyìí sọ sọ́tọ̀ àtúnṣe àtúntì sọ DNA o, wọ́n á sọ nípa tiwa yìí pé a ṣe ìwọ̀n tí a They will write it for you and I pé láyé autopsy and toxicology, láyé olúgbọ́n àpariwo pariwo, láyé àrẹ̀sálà tó wà yìí o tó ti di DNA, àtúntì pariwo.
A lè ṣe.
And that's why we must do our best and leave the rest. Liam kì í ṣe tí Mohbad o. Ẹlẹ́gùṣì òun ló lọ́mọ o.
Ló bá tán.
Ó parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lóun ọmọ Wùmí rí, ó lóun rí Wùmí rí rárá, ó lóun tiẹ̀ rí wọn rí rárá.
Ẹni tó lóun bá sùn.
Ó sọ fún woman yìí pé òun rí Wùmí rí o, pé ọmọ olóòrùn ni o, pé kò kì í wẹ́ o, pé abẹ́ ẹ̀ ń o, Pé ẹ̀kan ló ń bá sùn o, ẹni tó sọ pé òun rí rí tẹ́lẹ̀ Lẹ́tọ̀ tó.
Ṣé ń gbọ́? Can you imagine? Ẹni tó olóòrí rí.
Tó wá di pé ẹ̀ẹ̀kan ló bá sùn.
Ṣé lójú àlá ló ti rí ní àbójú oorun?
Ojú àlá ni.
Àbí wọ́n fún ẹ general anesthesia nígbà tó ń bọ́ pátá díẹ̀?
Can you imagine?
Àbí wọ́n fún ẹ general anesthesia nígbà tó wọ́n gbé egbò orí ẹ̀?
Ah, ó mà ṣe o.
Àbí wọ́n incapacitate ẹ̀? Ẹ̀ ó hallucinate nígbà tí kíni ẹ̀ tún lé tó kíbọ̀ díẹ̀.
Ó mà ṣe o.
Ó sọ pé òrírí gbà ẹ́ ní ìsìnkú tí wàá rírí.
Ó mà ṣe o.
No problem now. Everybody máa wọ okay. Mr. Muyiwa ni abẹ. Ẹ bá gbọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ máa Mr.
Bá mi bẹ̀ wọ́n o.
Muyiwa la ń bẹ̀ báyìí.
Ẹ bá bá wa ṣaláṣejù kan jẹ́ rójú ṣe ilé ayé wa. Ẹ bá wa bẹ̀ wọ́n o. Ee.
Nítorí àtìlọ́ àti díẹ̀ ọwọ́ Muyiwa ló wà. Ọwọ́ Muyiwa òun ni gbogbo ẹ̀ wà. Mí mo pariwo ti tèmi. Kí Muyiwa lọ sẹ́ńpẹ́. No problem. Muyiwa kó lọ sẹ́ńpẹ́. Muyiwa ẹ̀ sẹ́ńpẹ́. Ó máa kàn yín, kò tí kàn yín o.
Ó máa kàn wọ́n kan tí ì pè wọ́n ni.
Sẹ́ńpẹ́ lórí DNA o. Tá a bá ṣe DNA tán, ẹ padà wá. Ẹ má lọ gbé Olúwọlé wá o.
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ọwọ́ yín la bá
Ẹ bá wa bẹ̀ wọ́n o. Ẹ bá wa bàlá ṣejù kan jẹ́ rójú ṣe ilé ayé wa. Ẹ bá wa bẹ̀ wọ́n o.
Ẹ kó ọwọ́ yín sínú aṣọ.
Wọ́n ní kẹ́ má jẹ́ ká rọ́wọ́ Mr. Muyiwa ń bẹ̀.
Ẹ fi DNA lọ́rùn sílẹ̀ o. The part of the DNA, we must win this one. We must win this part of DNA. Mr. Muyiwa, ẹ ṣàánú ajé o. Ẹ wo tìkúnlẹ̀ abiyamọ. Ẹ wo tàjọ bí àtàbínibí. Ẹ fi DNA lọ́rùn sílẹ̀ o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn yẹn lórí ọ̀rọ̀ DNA Liam àti ọba Fásọsí Wùnmí. Kí lẹ̀yin rí sọ sí gbogbo ojú tó ń wò mí? Kí lè rọ ọkàn tí yín? Ṣé kí Múyìwá continue DNA ni bó ṣe ṣe autopsy and toxicology tán gbé Olúwọlé wá fún wa? Ṣé bẹ́ẹ̀ náà ni kó ṣe continue DNA? Ẹ jọ, ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ó yá, ẹ subscribe sílẹ̀ ilé Global TV kẹ́tẹ́ kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ lóní rẹpẹtẹ. Ẹ subscribe, kẹ́tẹ́ bá mi share fídíò yìí. Information tí mo rí nìyẹn tí mo ní kí sáré wá fún ẹ̀yin lólùfẹ́ mi. Ẹ fi ọkàn yín hàn o. Ṣé kí Mr. Muyiwa, ṣé kó step aside ni bí gbogbo àwọn ayé bọ́n ṣe ń pariwo? Àbẹ́yìn fọwọ́ sí kí Mr. Muyiwa kan continue, kan tó lọ gbé Olúwọlé autopsy àti toxicology kan tó gbé wá fún wa lórí DNA? Ṣé ẹ̀yin náà fọwọ́ sí? Gbogbo èrò ọkàn yín, ẹ jẹ́ ká pàdé lórí comment section. Ire o.